Wàsíù Olùgbàyè ṣe. Òun làwọn gbé padà. Ìwọ́n ó máa lè àwọn
Ìyàwó Wàsíù Olùgbàyè ṣe.
Wàsíù Olùgbàyè ṣe.
Lọ́wọ́ bá wọ́n lè máa ṣeré tí oyún lójú ní ìwé tó sí ẹ̀wà lójú pọ̀ sí ìlú.
Ìwọ bọ́
Màmá sábà mi lọ́wọ́, sábà mi lọ́wọ́, sábà, sábà. Ìyàwó ọ̀gá bàrẹ̀ lójú lóde, bàbá rẹ̀ aládùn mi. Lójú bá máa ṣeré tí oyún tí ìkókó mọ́. Bá ti ẹ̀wà lójú mi sí i. Màmá sábà mi lọ́wọ́, sábà mi lọ́wọ́, sábà. Yétúndé ti ń dáná kórè dé sà ìlú.
Ẹni ìṣó nílé, ẹni ìṣó ní sẹ́lẹ̀. Bàbá ló bọ̀.
Ayé wọn lè sì wá sà ìṣòro ti lórí. Ayé wọn ló fún sà ìlú fún èrè. Ìgbàlódé ló fún sà ìlú fún èrè. Sọ̀rọ̀ ló fún sà ìlú fún èrè. Ìṣòwò ló fún sà ìlú fún èrè. Òkè ló fún sà ìlú fún èrè. Àwọn ọmọ òun ló fún sà ìlú lóṣogbo. Ọ̀gbọ̀n ló fún sà ìlú lóṣogbo. Sọ̀rí nínú tọ́lọ̀ òṣèré kéré. Àní nínú tọ́lọ̀ òṣèré sásẹ́.